Ọláwùnmí Toríọlá. Ọláwùnmí Toríọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Wùmí Toríọlá jẹ́ òṣèrébìnrin àti olùpilẹ̀ṣẹ̀ fọ́nrán ní orílẹ̀-èdè Nàìjíríà. A bí i ní ọjọ́ 11 oṣù keje ọdún 1992. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Ó lọ sí ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ti Providence nílùú Èkó. Lẹ́yìn náà ló gba òye nínú ìmọ̀ èdè láti Fásitì Ìlọrin. Ní ọdún 2009, Wùmí bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣeré rẹ̀ nípa dídarapọ̀ mọ́ ẹgbẹ́ tíátà tí Odùnfà tí àwọn àgbà òṣèré bíi Yínká Quadri àti Taiwo Hassan jẹ́ olùdarí ńbẹ̀. Wùmí gbé fọ́nrán àkọ́kọ́ rẹ̀ jáde, ìyún Ajéwùmí, ní ọdún 2012, léyìí tí ó jẹ́ kó di ìlúmọ̀ọ́ká. Látìgbà náà, ó ti ṣe fọ́nrán 13 jáde, ó sì ti kópa nínú àwọn fọ́nrán tó ju 100 lọ. Díẹ̀ lára wọn ni Yẹmí Aládò, Queen Lateefah, Everybody Love Jenifa, Ìyàwó Ìjọ̀gbọ̀n, Ìbejì Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wùmí ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ fún àwọn ipa tó ti kó nílé iṣẹ́ ìdárayá Nàìjíríà. Lára wọn ni òṣèrébìnrin tó yára gòkè jùlọ ní City People Entertainment Awards ní ọdún 2018, òṣèrébìnrin tó dára jùlọ nínú fọ́nrán Yorùbá níbi àmì ẹ̀yẹ àṣàyàn àwọn olùwò Adúláwọ̀ ní ọdún 2021, òṣèrébìnrin alátìlẹ́yìn tó dára jùlọ níbi àmì ẹ̀yẹ fọ́nrán ti Yorùbá ní ọdún 2021 bákan náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ti ìgbésí ayé ara ẹni rẹ̀, Wùmí ṣe ìgbéyàwó ní ọdún 2018 tí ìgbéyàwó náà sì so èso kan, tí orúkọ ọmọ náà sì ń jẹ́ Zion. Àmọ́ ọkọ̀ ìgbéyàwó ọ̀hún wọmi lẹ́yìn ọdún 4. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ kún lọ́wọ́, Wùmí fi ìgbésí ayé ara ẹni àti ti ẹbí rẹ̀ ṣe àkọ́kọ́ ṣáájú ohun gbogbo. Kọjá ìṣeré, Wùmí jẹ́ olùdarí WT Signature, ilé-iṣẹ́ ìtajà aṣọ tó kalẹ̀ sílùú Èkó. Wùmí jáfáfá lórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń pín àkókò láti inú ìgbésí ayé alámọ̀dájú àti ti ara ẹni rẹ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀. Ó ń tẹ̀síwájú láti ṣe ìrànwọ́ pàtàkì sí ilé-iṣẹ́ fọ́nrán Nàìjíríà gẹ́gẹ́ bí òṣèrébìnrin àti olùpilẹ̀ṣẹ̀ fọ́nrán akọ́nilẹ́kọ̀ọ́.